Èdùmàrè dákun fọ̀nà ni o. Ọ̀nà ni. Ọlọ́run, you are the Lord of mercy. Ìwọ lọ́lọ́run àánú ẹ̀sìn. Ìwọ lọ́lọ́run ìbùkún. Ojúmọ́lá. Ojúmọ́lá.
Jalima! Jalima! Bulinga Dagrin. Jalima! Bulinga Dagrin. Tumaye! Kamai. Tumale Kamai. Mankali! Tenima Dako.
Oh, I said this life is so beautiful, beautiful. Tábà rẹ̀ ní rẹ̀ bá ní o, tábà bẹ́ẹ̀ ní rẹ̀ rìn láyé. Ayé yìí dùn, ayé rẹwà, ayé yìí rẹwà. Tábà bẹ́nìyàn rẹ̀ gbélé, tábà bẹ́ẹ̀ ní rẹ̀ gbélé. Ojú pọ́ngún títí orí igun pa. Ojú pọ́ngún títí tí ìyá jàkàlà ọyọ gẹ́gẹ́ lọ.
Ẹ káre ẹ kú iṣẹ́. Ta ló gbé mẹ́wàá nù yín? Káre lẹ. Mélòó ni wọ́n?
Ẹ mọ̀ pé márùn-ún ni mo gbé, ẹ mọ̀ pé ó rẹ̀ mí.
Ìrẹ́jẹ ò sínú fọ́tò. Bó o bá ṣe jókòó báyìí ló ṣe bára rẹ̀. Tó sẹ́ni sì máa mórí iṣẹ́ yá. Bẹ́ẹ̀ni. Ngbà owó tiẹ̀ rè báyìí.
Ẹ ṣeun yà wá.
Ngbà tiẹ̀ náà nì.
Ẹ ṣeun. Méjì lẹ fún mi.
Ẹ lọ wá ní kí n fún ọ. Torí pé mi ò ní ṣéǹjì kan yẹ kí n fún ọ lẹ́yìn. Mo fẹ́ fún ọ ní 15. Mo fẹ́ fún àbẹ́ àmọ́ gbọ́.
Ó rẹ̀ mí ni, mi ò ṣe bẹ́ẹ̀, mi ò ṣe mọ́ bẹ́ẹ̀, ó rẹ̀ mí.
Àbẹ́ àmọ́ gbọ́. Ó rẹ̀ mí ni mi ò ṣe wọn bẹ́ẹ̀. Kí wọ́n á bọ̀ fi sí i. Alápámọ́ ṣiṣẹ́ ọ̀lẹ. Orí ó sì rí. Bí àdọ́gba àwọn ọlọ́wọ́ kí wọ́n náà dẹjú lẹ̀.
Mo ṣe mi.
Ẹ̀gbọ́n mi, kí ló dé tá gbà bí tá gbà wá?
Ibi a bá bá lọ. Má bàbẹ̀ wá, ọmọ ìyá méjì ń dènà dera wọn, wọ́n lè dènà de wá ń bẹ̀rù jẹ́.
Àwọn olófẹ́ dènà dè wá.
Àbúrò mi tiẹ̀ fi yẹn lẹ̀, mo fẹ́ sọ nǹkan fún ẹ, òde ìjó òde wá yá mi ní ₦1,000 nínú owó ti tọ̀dọ̀ ẹ kí n fi kún eléyìí. Dákun.
₦1,000 nínú owó tèmi nítorí kíni?
Mo pé mo jẹ gbèsè owó aṣọ, mo fẹ́ fi sanwó aṣọ ni, dákun. Dákun.
Ẹ̀gbọ́n mi, ìgbà tẹ́ mọ̀ wípé ẹ jẹ gbèsè owó aṣọ, kí ló tẹ̀ wá ṣiṣẹ́ kẹ́ fi lè rówó kẹ́ fi lè san gbèsè owó aṣọ yìí?
Ọmọ ìyá ẹni ń ṣekú pani nítorí owó. Ayédojú kejì ọmọ aláṣọ wa kì í sà. Ọ̀gbun láyé jẹ́ orí máa jẹ́ jìn sọ́fìn o.
Jalima! Jalima Bulinga Dagrin. Jalima! Jalima Bulinga Dagrin. Tumale Kamai. Tumale Kamai. Makoli. Tenima Dako. Madam. Ẹni ní lórí ewé. Ìmọ̀ wọn ò gbọdọ̀ dálẹ̀. Ọ̀rọ̀ àwọn ọmọ yín, ikú àtìyè ni.
Ikú àti Prof, ikú àti ìyè báwo?
Bí omi àti ẹja ṣe ṣọ̀rẹ́ tó, ta ló tún lè mọ̀ bí omi náà ni ó tún padà sí ẹja jiná. Jalima Bulinga Dagrin. Ọ̀rọ̀ àwọn ọmọ yín méjèèjì, bí ó tilẹ̀ wù kí wọ́n sì ọ̀rẹ́ tó, àwọn méjèèjì náà ni wọ́n padà ṣekú para wọn. Lord of Guzu.
Èmi bá mi, mo gbé.
Lord of Guzu.
Mo gbé, prof.
Lord of Guzu.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni kí n ṣe? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ má jẹ́ kó para wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, prof, kí ni kí n ṣe?
Jalima. Jalima Bulinga Dagrin. Àbí kí ẹ yà kí wọ́n má jọ gbé pọ̀. Lord of Guzu. Jalima Bulinga Dagrin. Jalima Bulinga Dagrin.
Hello màmí, mi ti wà nínú mọ́tò Òṣogbo, mi ti ń bọ̀ lé. Ẹ bá ń gúúsù. Èwo ló àkàn yín?
Tí èèyàn bá ṣe ẹ̀fẹ́ kọ́ yóò sì lò fọ́ìsì ẹ̀.
Ẹ bá ń gúnyán. Èmi ló àkàn yín, kí ló dé? Àdàṣẹ́pọ̀ ni.
Ẹ wò dẹ́gbẹ̀, dákun, ẹ kọjú wájú o.
Ẹ súnmọ́ náà, ẹ súnmọ́. Kí ló dé? Kí ló ṣe yín náà? Tí mo lè bá ń sọ̀rọ̀ pé kẹ́ súnmọ́ ni.
Láìpẹ́ o.
Ẹ sọ àǹtí, ẹ sún, ẹ sún. Kí ló ṣẹlẹ̀ báyìí wọ́n péré?
Ó sọ fún àlátà ṣé wọ́n ló sanwó ọkọ̀ wa ni? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Aláìmọ̀jẹ̀ tiẹ̀ bọ́lẹ̀ o, kí ló ṣe?
Ẹ bá ìta ní bọ́lẹ̀. Mo wọ bẹ wà ókè sá. Èmi ò bá yín jẹ́.
Bàbá dẹ́gbà, ẹ jọ, ẹ ní sùúrù náà. Màá sáré pa ẹlẹ́dà ní kí ni wèrè báyìí sí.
Ẹ má bá mi jà gangan ni.
Mi lè bẹ́ẹ̀ jà ní.
Ẹ mọ bí mo jẹ́.
Má lè bẹ́ẹ̀ jà.
Mo ẹ mọ bí mo jẹ́. Ẹ bá mọ bá ẹ ní lórí àwọn.
Ọ̀gá ni mo lè wú ẹja bọ́ láti ẹnu ilẹ̀kùn yìí o.
Ẹ má wọ́ mi bọ́ta.
Ẹ má wọ́ mi bọ́ta. Mi lè wú ẹ bọ́ta.
No, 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 no.
Kí ló bá mi? Ṣé kí ló bá bọ́ta? Mi lè wú ẹ bọ́ta. Kí ló bá mi sọ̀rọ̀? Sọ̀rọ̀ ẹ o. Kí ni gbogbo wèrè báyìí? Ṣé mi lè wú ẹ bọ́ta ni àbí? Kí ló bá mi sọ̀rọ̀ látara lọ? Jẹ́ kó yẹ pé o. Kí ni wèrè?
Ṣé ẹ fẹ́ máa jagun sí mọ́tò ni?
Bẹ́ẹ̀ni kó yẹ pé o. Mo rẹ̀ sọ̀rọ̀ látara tó ló sanwó mọ́tò ẹ̀.
Mo borí ẹ̀ yíta. Mi sanwó èèyàn méjì, owó tèmi nìkan mo sọ o. Ẹjọ́ tó lọ lówó, owó tèmi nìkan mo sọ o. Mo rí yẹ.
Ṣé olóògbé ẹ sanwó mọ́tò ní òde sọ̀rọ̀?
Ẹ wò, ẹ ṣàjọ ní mọ́tò.
Ìbànújẹ́ ayé kó má dorí mi kodò.
Mọ̀kání tẹnima dakọ̀. Mọ̀kání tẹnima dakọ̀. Mọ̀kání tẹnima dakọ̀. Dakọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹnjìníà.
Yes, sir.
Yóò dára, kò ní sáì dára.
Ẹ ṣé gan, prof. Ẹ kú rìn, ẹ kú àbọ̀, ẹ kú iṣẹ́ náà.
Yóò dára fún yín.
Àmín, àmín sir.
Kò ní bàjẹ́.
Àmín sir.
Bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ,
Yes.
kó tó di pé mo lọ sí ojojogójú nínú ẹ̀mí,
Yes, sir.
mo ní kẹ́ ẹ tọ́jú wọn, ẹ tọ́jú wọn.
Ó ti bọ́ sir. Ó ti yé mi sórí bàtẹ́ ti sọ pé nínú ìtọ́jú wọn ni ọ̀nà yẹn wà. Ó di dandan sá, máa tọ́jú wọn dáadáa. In fact, kó lè dá yín lójú pé màá tọ́jú wọn, mo lè fi Lord of Guzu, mo lè fi búra sí pé màá tọ́jú wọn.
Jalima! Jalima! Bulinga Dagrin. Jalima Bulinga Dagrin. Jalima Bulinga Dagrin. Tẹ́ bá tọ́jú wọn,
Yes, sir.
mo fi dá yín lójú, ẹ lówó ju chinchan lọ.
Sorry, prof. Ẹ dẹ̀jọ́ kẹ́jẹ́ ń lówó ju Ọ̀tẹ́dọ́lá, Dangote, Makadenuga, àwọn tẹ́mi mọ̀ lówó ń bíbá nìyẹn sir.
Lord of Guzu! Lord of Guzu! Màláìka tó lówó jù nínú ọ̀run chinchan.
Okay.
Jalima! Bulinga Dagrin! Jalima Bulinga Dagrin!
Jalima bulinga dagrin. Ẹ sọ bẹ́ẹ̀, Jalima bulinga dagrin.
Jalima bulinga daglin.
Jalima bulinga dagrin.
Jalima bulinga daglin.
Lord of Guru.
Lord of Guru.
Lord of Guru.
Lord of Guzu.
Lord of Guru.
Lord of Guzu.
Lord of Guru.
Ọ̀gá o, ẹ ṣé wọ́n ní àkí ń tọ́jú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Ẹ mọ̀ sọ pé a kì í tọ́jú wọn tẹ́lẹ̀. Nǹkan kan sọ ni pé ká túbọ̀ máa tọ́jú wọn sí.
Ọ̀gá o, well, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì rìn gàtẹ́gàtẹ́ wọjà. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Kó má lọ jẹ́ pé màmá ni.
Ọ̀rọ̀ rírùn nìyẹn, má sọ jáde. Àṣé pòfẹ́sọ̀ tó wá sọ pé ká máa tọ́jú wọn, ká máa tọ́jú wọn, ṣé kò mọ nǹkan tó ń sọ ni? Irọ́, má gbẹ̀yìn wa o. Má fojú dúdú wo olúro ọlọ́bẹ̀ ọjà ni o.
Kọ́lọ́n ṣàṣàánú wa, kó bá a dàgbà padà sí bó ṣe wà, kọ́mọ ẹlẹ́ran wa má padà máa jẹ gungun.
Àmín, lágbára àníjẹgun, lágbára náà àníjẹgun. Jalima Lema Dagrin. Oh, sorry, má bínú. Ẹ̀yin ò lè máa bá prof jẹ́, máa bá prof kó má mọ̀ gbọ́ nǹkan yẹn.
Ẹ̀ ṣé wọn náà ti wá di prof báyìí?
Tí wọn náà bá débi ọmọ ajá sẹ ṣé ọ̀nà tóóró.
Professor aṣọ̀rọ̀ṣẹ́ ọ̀rẹ́ kàntrà nínú ròde.
Kí ló ń sọ yìí?
Bàbá ti rí Professor, ẹ fọkàn balẹ̀. Ohun tó bá ti wí dandan ṣáá ní àṣẹ.
Iṣẹ́ kárí ẹyọ kan ti tó, ó ti tó. Ẹ wo, ìwọ má wọrí, fi gbogbo yòókù lẹ́fẹ̀ẹ́ mi, màá yanjú ara mi. Lọ máa ṣe nǹkan mi. Kárí kárí.
Mọ́mì.
Ẹ ọkọ mi.
Yes ma, ẹ kó jókòó ma.
Ó jàre.
Fúnra yín lè ń bo oúnjẹ ni.
Ẹ àìrọ̀, ọmọ ìfẹ́ ṣe èmi, mo ní kó filẹ̀ kó lọ máa ṣe nǹkan mi.
Ẹ bá dẹ̀ ti yẹ kó sáàfì.
Ó wà, ó wù bẹ́ẹ̀ ni, ó wù bẹ́ẹ̀. Bóyá ìwọ náà jókòó kó jẹun. Kájọ tọwọ́ bọwọ́ o. Ọmọ yìí náà ló ṣe yẹn.
Ó ló ṣe. Ṣé ń báyìí? Ẹ mú kan sí o, ẹ mú kan sí o. Ẹ mú kan sí o.
Ó ṣe jẹ́ ìjẹ̀ kan tán náà.
Ẹ jẹ́ gbọ́. Torí mo kẹ́ ń bọ̀ ni mo ṣe ra gbogbo ẹ̀.
Káì káì.
Ó yá, àmọ́ àjòkó tí.
Kájọ tọwọ́ bọwọ́.
Jẹ́ òun ti rí ń gbẹ̀yìn. Mọ́mì, ẹ wá síbi, kẹ wá síbi, irọ́ ni, àárín yín báyìí.
Wo nsìn ilé yín ti ó ti ṣe wá nísìn.
Mọ́mì, ilẹ̀ mi.
Ò ṣe. Ó mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo bá ti wá àti wá àtọkọ ẹ̀ ṣe lè máa ń fi mí lẹ̀ nínú ilé ẹ̀ tí mi mọ́lé ẹ̀yìn àjáde lọ. Èmi nìkan wá máa ṣe ṣóró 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 nínú ilé. Àmọ́ nísìn tẹ̀dẹ̀ ti gba ọmọ ọ̀dọ̀ kan tira nísìn. Mi máa wá, òun á máa ṣe kejì mi. A máa rẹ́ni bá sọ̀rọ̀.
Ẹ ti rẹ̀ ní tẹ́lẹ̀ máa fi ṣe kejì. Ó ti dá.
Lẹ́yìn tí mo wá yìí, màá ṣèjọ́ mélòó kan.
Inú mi tí ti kọ́kọ́ dùn náà. Ẹ ṣé mọ́mì, ẹ ṣé.
Wojúmọ́lá o, Wojúmọ́lá, Wojúmọ́lá. This life is so beautiful. Ilé ayé rẹwà. Tábà bẹ́ni rere. Oh, I say this life is so beautiful, beautiful. Tábà rẹ̀ ní rẹ̀ bá rìn o, tábà bẹ́ni rẹ̀ rìn láyé.
Wọ́n ti rògbò.
Ayé yìí dùn, ayé rẹwà.
Valentine dẹ̀ rè ń bọ̀ yìí, kí bá ṣá ilé yìí sí lọ́wọ́ àárọ̀, á kú ọmọ mẹ́rin yẹn máa kó pọ̀.
Lẹ́gbàá, kí ló tó ń dá sọ bí òkú ròjú? Kí ló ṣe ọ?
Ǹdá sọ bìtì báwo?
Sórí pé ò ń dá sọ ni.
Báwo ṣe ó rẹ̀ rú ńlẹ̀ ni ó rí wọn rà ni.
Ibo ló ti lọ rí gbogbo àwọn figire tó kó lẹ̀ tó wá ṣàjọ lónìí?
Mi ò láìkí rẹ̀ ò fìgírè báwo, ó rẹ̀ rú ni ṣé lè jọ wọn ń fìgírè lójú rẹ̀? Bùkẹ́tì rẹ̀ mo ti rà.
Bùkẹ́tì.
Rẹ̀ bùkẹ́tì.
Lóṣogbo ibi tí wọ́n ti ń tàmàlà.
Àmàlà báyìí sí àmàlà yìí wọn ṣọ́ ń tàjọ níbọn ní tàmàlà ni.
Bá Bóyá bùtíìkì ló fẹ́ sọ.
Ẹ bútíkì yẹn máa ń gbé sínú gíláàsì kan máa wọṣọ fún ọbẹ̀ bí wà níwájú ṣọ́ọ̀bù.
Ayé o, ayé mọ̀ nìka o. Ẹ ta ló sọ ọmọkùnrin báyìí náà torí Ọlọ́run?
Bí ti báyìí sìn.
Dákun, ṣé owó tí ọ̀gá fún ọ tí wọ́n fẹ́mi náà yìí pé ká lọ fi gbádùn ara wa, ká fi tọ́jú ẹbí, ń lọ lọ fi ra àwọn kíní tó sànlẹ̀ káàkiri?
Ṣé ń gbọ́ràn jáde? Ó rẹ̀ rú ni, ó rí, ó rẹ̀ rú. Ó rí ni àbó rí.
Eléyìí tẹ́gẹ̀ẹ́dùn yìí, kí ni máa ṣe ẹ̀yin tẹ́ bá ti wá ní kíní kan òkúta, orí òkúta, abẹ́ òkúta, inú òkúta àbí abẹ́ òkúta gangan?
Iṣẹ́ ìgẹ̀dùn. Máa wojú ẹ̀, máa láìfi ẹ o.
Èdè lẹ́mọ̀rán lẹ́nu bíi ti dìde.
Ṣé ń gbọ́ràn jáde? Tí kò inú ń ra nà ó kọ́kọ́ bá rí ń wojú rà wàá bú sẹ́kún ni.
Wojú náà rárá kúrà.
Kó bá rí tiẹ̀ títa wàá mọ̀ pé tiẹ̀ títa gangan ni o, kó bá rí ń wojú rà o.
Ọ̀rọ̀ yín ti yé mi. Tó bá di ọjọ́ ọ̀la yóò yọ lọ́mbrẹ̀lá yín pẹ́rù lóru. Ní ìgbà tó ṣerun funfun sórí tí gbogbo ewu ti hórí ẹ̀ pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yìí, ó lè lọ́ra dá ìdí ẹ̀ nínú owó tí a fún ọ kó fi kún orí ẹ̀, ó wá lọ rárá kúrà, olóhùn sáfì ayé wéré lélẹ́yìí ni.
Ṣé mo ní irun fún lórí?
Irun rẹ́ẹ̀dì ló ní lórí, ó lọ sí ó ṣe títa gédé bíi ṣọ́ọ̀ṣì oko.
Ẹ má bù mí jáde, kí ló má bá ìjà o, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá bá mi jà, jẹ́ kí n ja ọ̀tán sórí owó tó ga fún wa.
Ń bá mi rìn, má fowó mi rà.
Èmi lọ́ọ́ fi tèmi ṣàǹfààní fẹ́ bí mi ni. Mo ra nǹkan fáwọn ọmọ mi, mo sì sanwó iléèwé wọn, séjì yòókù mo sì tọ́jú ẹ̀, n bá ń sáyé mi lọ.
Ìyẹn kò kàn mí, ṣé kí n rìn wòwò ni?
Ẹnu ẹ ó sì tó gún ní ìsìn pé ebi ti ń pa tó mọ aya òkìrì lọ́wọ́ mi.
Ṣé
Ah, lẹ́gbàá.
kó sì lọ jáde, kó sì lọ, kó sì.
Mi ò lè jèrè lẹ́gbàá yìí, mi ò lè jèrè sórí yóò tó aṣọ tó rà ó tó gbó mọ́ lọ.
Orí ẹ ṣòkòtò rẹ bí ìgbà wọn bá wọn wá fi kíni la abẹ́ èèyàn.
Ẹ kìíní ńlá abẹ́ yẹn olòṣó kó bàtà ọ̀ bí àgbà ká bí àgbà mẹ̀túkúrú olòṣì ó ṣẹnu gbọ̀n bí bros aláàgọ́ ọmọ àlè. No problem, ó dìgbà kan fẹ́mi àti ẹ̀ náà.
Hello, Engineer Ládọjà. Ẹ Anthony on the line, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta. Àdúpẹ́ fọlọ́, àdúpẹ́, àdúpẹ́. Mi ì mọ̀ bóyá ẹ wà around by. Oh, that's good. Oh, ẹ̀yin kẹ̀. Mo mọ̀ pé báyìí náà ẹ ti máa lówó tabua rẹpẹtẹ. Ah, okay. Ó wà very important kẹ́ ẹ rí mi lẹ́nu. Very, very important.
All right, o ṣé. All right, mo dé tán sí, mo dé tán sí, mo dé tán sí. All right, thank you.
Omi yẹn rí sá.
Àìrọ̀ ìrọ̀, ọ̀rọ̀ mi kọ́ lélẹ̀. Ìdúró sí ìbẹ̀rẹ̀ sí máa gbómi lọ, máa gbómi lọ. Mo ní láti jáde nísìnyí. Ọlámi. Ọlámi.
Darling, land.
Yeah, mo ti gba call. Oh, mami.
Ṣé ò sí?
Irọ́, kò sí nǹkan kan. Mo gba call tó ní ìsìn, so mo dẹ̀ ní láti yọjú sí kíákíá.
Dúró, ara ẹ ò balẹ̀, ń bò ló ń lọ gangan?
Mami, ṣẹ́rẹ̀ ibi tí mo lọ, tí n bá lọ, tí n bá padà dé, news tí mo bá mú bọ̀ kò ní yí kára tí ń gángan balẹ̀ mọ́. Ẹ bẹ́ẹ̀ ni mà, ìròyìn ayọ̀ ni mà, ẹ jẹ́ kí n padà dé. Let me just quickly check.
Please do.
All right. Darling, jẹ́ bá mi sọ fún ọmọ ẹ pé kó bá mi fọ mọ́tò.
Okay, all right.
Wá ń bí, wá ń bí, tẹ̀lé tẹ̀lé kó béèrè ibi tó ń lọ.
Mo wú ní ọ̀dọ̀ tó ní lòun lọ.
Jẹ́ àmọ́ tó ń lọ ṣe ń bẹ̀. Ẹ wọ́n ní kó fọ mọ́tò, fọ mọ́tò, fọ mọ́tò.
Barrister Anthony, ṣé mi ṣàpẹ̀jù ṣá?
Èmi gan ti fẹ́ máa kúrò lọ́fíìsì. Mo ti ní lérò pé ẹ ò wá mọ́ ni. Pé tí n bá dẹ̀ délé lálẹ́ máa pè é.
Mi ní wá mọ́kẹ́ ẹ̀. Mo lọ wá sínú traffic ni. Anthony pé ẹ olóòní wá, èmi tí mo mọ̀ pé tá Anthony bá ti pèèyàn báyìí, owó ló pè é yẹn.
Anyways, minister ti pè. Wọ́n dẹ̀ fún proposal yẹn ní priority over others.
Olúwa ṣe, Olúwa ṣe, ṣe kan, thank you so much.
Wọ́n ní Kẹ́mí proposal yẹn wá ní Monday sí Abuja. Kò dẹ̀ tán síbẹ̀ o. Yes, and he's ready to give you 75% of the money.
Wow, up front. Olúwa. So kí n gbà ń sìn pé gbogbo nǹkan ti ń padà bọ̀ sípò.
Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé kẹ́ má kánjú.
Èmi náà dẹ̀ bọ̀, òun ni mo ṣe mórúkọ mi kò ńlá lọ́jà tí mo sọ di mákànjú ọ̀la. Ah, no, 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 Barrister, mi ò ní gbàgbé lé. Thank you so much.
Kí la wà fúnra wa fún?
Ṣé gan, thank you so much.
Àmọ́ ẹ má gbàgbé tìbí.
Gbàgbé kẹ̀, ah, mi ì jẹ́ gbàgbé, mi ì jẹ́ gbàgbé.
Tó bá ti jẹ́ ìrìn kò sí problem.
Ó yẹ ká celebrate eléyìí o. Ẹ ṣe gbẹ kó fi ká ó ti yá.
Jalima! Jalima Bulinga Dagrin. Jalima! Jalima Bulinga Dagrin. Jalima Bulinga Dagrin. Túmálé. Túmálé. Túmálé Dagrin. Túmálé Kumayi. Kumali. Tenima. Dako. Kumali. Kumali. Tenima. Dako. Tenima Dako. Kojúkojú. Kẹ́mírẹ́mi. Kojúkojú kẹ́mírẹ́mi. Kojúkojú kẹ́mírẹ́mi. Ẹ̀mí àìrí tí ń bẹ nínú ilé yìí, tí ń bẹ nínú ilé yìí. Kí ni mo ṣe fún ọ? Kí ló ń wá ká? Tani ọ́? Níbo ló ń lọ? Kí ló ń ṣe bí?
Professor Dunga, èmi ló dé tó dí mi lọ́wọ́ ṣé láàyè mi?
Tí mò ń dí ọ lọ́wọ́. Tani ọ́? Níbo ló ń lọ? Níbo ló ti ń bọ̀? Túmọ̀lẹ̀ túmọ̀lẹ̀ Kumayi. Tani ọ́? Níbo ló ń lọ? Níbo ló ti ń bọ̀?
Ìránṣẹ́ Elédùmarè ni mí. Adániwáyé fi iṣẹ́ rán oníkálukú bó jẹ bó ṣe fẹ́. Ìwọ ti gbàgbé pé ẹfun ló bayé osùn jẹ́. Osùn ní bayé ẹfun jẹ́. Àtẹ̀fún àtọ̀sùn èédú ní bayé méjèèjì jẹ́. Ò dí mi lọ́wọ́ lónìí náà ni kò ní dọ̀là wọn fi nǹkan ṣe ọ́.
Túmọ̀lẹ̀ túmọ̀lẹ̀ Kumayi. Túmọ̀lẹ̀ Kumayi. Níbo ló ń lọ? Níbo ló ti ń bọ̀?
Ẹ̀mí àìrí ni mí. Ẹ̀mí àìrí ni mí. Tó dún nígbà tẹ́nìkan kò gbọ́dọ̀ dùn. Ẹ̀mí àìrí tí ń fọ̀ nfẹ́ni tí ọ̀bá létí inú. Tí dàmọ́lẹ́kùn àríṣe kándúkándú. Gbogbo ẹni tó bá kọjá rẹ̀ tó kọjá rẹ̀ sáàyè mi, wọ́n sá nípa tiẹ̀.
Túmọ̀lẹ̀ túmọ̀lẹ̀ Kumayi.
Wọ́n wọ ilé rẹ̀ palẹ̀, wọ́n tún mi mọ̀.
Ẹ̀mí àìrí, ìwọ ẹ̀mí àìrí, ìwọ ẹ̀mí àìrí. Túmọ̀lẹ̀ Lord of Guzu, Lord of Guzu, Lord of Guzu, Kumayi.
Professor aṣọ̀rọ̀ṣẹ́ ọ̀rẹ́ àkàntà àrínúròde. Bẹ́ẹ̀ bá ti rí Professor ẹ fọkàn balẹ̀. Ohun tó bá ti wí dandan ṣáá ni àṣẹ.
Ṣé wàhálà kò lè lè báyìí? Ọmọ tó jẹ́ wípé rádaràda bí ọbẹ̀ ọlọ́kà ní nígbà tó débi. Òun ló ti wá dàbí ẹmú ìbọn sìn. Abẹ́rẹ́ bá ṣọṣẹ dúró lára ẹ̀. Bí ìgbà tó yẹ pé wọ́n bímọ ni. Baálẹ̀ ń tagbó. Ìyàwó ẹ̀ ń ta ògógóró. Ọmọ wọn ń gbowó oríta. Adèláàfẹ́ èṣù lábúlé. Ọlá èṣù ti wà báyìí o. Ẹ wòran, wo bó ṣe ń yọ ọtí sẹ́yìn. Ó dà. Ṣé kò ṣe pé mo ti finá sórí òrùlé sùn báyìí? Ọlá.
Lads. Ọlá mi, bó ń dẹ́ lóhùn ẹ́. Ó ṣáà ń pè mí láì ṣe pé mo faint. Èmi rẹ̀ ń bí báyìí.
Lọ́wọ́ tún ni kí ni mí nìyẹn sí?
But mo pẹ́ the first time now, ò dá mi lóhùn.
Mo dáhùn sínú ọkàn gbọ́ ń ta ni.
Baby, Yorùbá bọ̀, wọ́n ní kókókó báyìí làárọ̀ fàyà títí o.
N tó ń sọ nìyẹn pé etí ń dùn mí, tí ò bá sọ̀rọ̀ dáadáa dáadáa kó máa sọ mí ní gbọ́, right?
Oh my God, no now.
Okay.
Ó máa bẹ̀rẹ̀ ìfẹ́ títí ẹ nìyẹn, ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ tó serious ni o.
Ẹ ò tí ì bá mi sọ náà so mi lè mọ bó ṣe serious sí i.
Ó dà, ọ̀rọ̀ ojú ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mi ò like bó ṣe ń treat ọmọ yẹn special nínú ilé yìí. No, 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 kò sí nǹkan tó fi yàtọ̀ sáwọn tó kù náà. Gbogbo bó tiẹ̀ ṣe ń raṣọ fún, ó ti pọ̀ jù. Ó ń bàjẹ́ ni now. Ah, you're making her get so comfortable. Why? Eh? Kò ṣe jẹ́ sọ àwọn irú àwọn ọmọ yẹn, kò sí iye oore tíyàn lè ṣe fún wọn o. Tó bá máa dúró tíyàn, máa dúró tíyàn. Ó bá ṣe jù bẹ́ẹ̀ lọ, tó bá ní dúró wọn ní dúró ni. Kò sí nǹkan tíyàn lè mọ̀ ṣe. Ah, kí ló dé tí ẹ pọ̀ náà? Ah,
Ọlámi, mo máa pín answer sí questions yẹn, máa pín sí mẹ́ta.
okay.
Lákọ̀ọ́kọ́, tá a bá lè wojú fún ara wa nínú ilé, kò ṣetán láti lọ. No. Secondly, Ìdòwú ò kì í ṣerú ìbejì, ẹ̀kẹta ọmọ ni. Thirdly, Ọlámi, wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ̀, tọ́jú ẹ̀.
Okay, fine. Mi ò ever sọ pé kó má ṣe dáadáa sí. No. But too much of everything is not right. Besides, why tó ṣe jẹ́ pé òun nìkan ni ò wọ uniform ní gbogbo àwọn tó wà nílé? Gbogbo àwọn tó ṣiṣẹ́ nílé ló wọ uniform náà. Kí ni tíṣẹ́ fi yàtọ̀?
Darling, torí pé òun ò kì í ṣe ọmọ ọ̀dọ́ wa, ṣé o mọ̀ pé mo mú òun wá sínú ilé láti ràn lọ́wọ́ ni? Ó yàtọ̀.
Oh, okay. Okay, mo wá paláṣẹ. Gẹ́gẹ́ bí ìyàwó tó wà nínú ilé, tó yẹ pé most of the time tí ọkọ mi ò kí ń sílé, èmi ni mo máa ń wà in charge of everything tó wà nílé yìí. Ó ti disturb by kó lè bẹ̀rẹ̀ sí wọ uniform.
Darling, if you want to go that route, then it's not possible. No! Ọmọ yẹn ní wọ uniform. Ah, what do you mean by ìwọ paláṣẹ? Kí ló bí bá paláṣẹ? Tó wá pé mi sì ní breadwinner nínú ilé. Wojú ò ní máa wọ uniform. O ti understand? Kò ṣe pé uniform ló fẹ́ fi gúnyán, àbí ló fi máa ramọ̀lá, àbí ló fi máa dáná jẹ́ kitchen náà. So báwo ló ṣe máa pàṣẹ pé kó máa wọ uniform?
Baby, you're raising your voice.
Wọ́n náà ò rí bó ṣe mú lọ ni. Àwọn ọ̀dẹ̀ ti change ẹ̀ sí pé òun pàṣẹ nǹkan tó máa ṣe nínú ilé ni ẹ̀.
So ojú ò ní wọ uniform?
No, kò ní wọ uniform.
Kò ní wọ uniform.
Darling, kò ní wọ uniform. Kò ní wọ uniform. Any other thing tó bá fẹ́ kó ṣe, ò bá ní kó máa gbálẹ̀, ò bá ní kó máa nulẹ̀, mo ò ní dá sí.
Mo ti understand.
But uniform yẹn, forget about it.
Ó ti yé mi, kò sọ̀rọ̀.
Ah ah, no. Why? Stop.
Ẹ kú jókòó mọ́. Káàdì mélòó lẹ́ní kí n rà mà?
Èló lowó mi kù lọ́wọ́ ẹ̀?
₦500.
Ẹ̀ ṣo fẹ́ ro ní 200 fún mi tẹ́lẹ̀ ni? Ó ní 500 náà ló máa rà. Ó ní 500 náà ni. Wá. Máa lọ.
I take this. Mm. Mm. You know I love you so much. Mm?
I don't know. You tell me.
I'm telling you. All right. Nígbà tí wọ́n bá tó gbogbo ilé ìfẹ́ kó tó mọ̀. No, sure, pé mi lè gbé fún ẹ. You think I cannot?
I know.
I can. Okay. I don't want to prove that. Hmm?
Anyhow. So.
Wait a minute. Let's go to the room.
Baby, mo bọ̀. Ah, ẹ̀rọ ma. Ẹ̀rọ ma. Baby.
Mọ́mì. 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 Ah. Kí ló dé, kí lẹ wá rò tó tó yẹn?
Ṣé o ti ń pè mí tipẹ́ ni?
Ah, mo ti pè yín tó ẹ̀mẹ́ta. Ah, ìyẹn náà dáa, ronú mà kí n ṣọ̀rẹ́ ara. Kí lẹ̀ ń rò? Ah, kí lẹ wá ń rò tó tó yẹn?
Wo máa wo ohun tí ẹ kò sí nǹkan kan.
Ah, kí ló ṣẹlẹ̀?
Wo máa wo ohun tí ẹ jàre, kò sí nǹkan kan.
Àmọ́ mọ́mì, nǹkan wà o lọ́dọ̀ tèmi o.
Ẹ̀ẹ́n.
Ah, bẹ́ẹ̀ ni mà, ọ̀rọ̀ Ládọjà àti Wojúmọ́lá ni mo fẹ́ sọ. Gbogbo ìṣesí ẹ̀sìn nínú ilé pátápátá kò sí ètò tẹ́mi lọ́rùn bẹ́ẹ̀ o. Kò tẹ́mi lọ́rùn, mo dẹ̀ ń bá Ládọjà sọ, kò gbọ́ sí mi lẹ́nu. Èyí tí mo sì sọ lánàá nípa ọ̀rọ̀ aṣọ òṣì tó wọ̀ káàkiri nínú ilé yìí. Tílẹ̀ fi mọ́ báyìí, ọkọ mi kọ́ èyí sí mi ni.
Ah.
Bẹ́ẹ̀ ni, ó tutọ́ sókè báyìí, ó fẹ́, ó fojú gbà ní.
Ah. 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 Hey, Ọlọ́run má má jẹ́ kí èrò tó wá sí mi lọ́kàn yìí wá sí ìmúṣẹ.
Èrò ni mà?
N tó ń wá sí mi lọ́kàn ń jọ bí ẹni pé Ládọjà fẹ́ fẹ́ ọmọ yẹn, wọ́n ti ń ṣe bí lọ́kọláya pàápàá.
Ọlọ́run ò ní jẹ́, mọ́mì, kò ń ṣe nínú ilé yìí. Ọlọ́run jẹ́ kí n rírò ẹ̀. Ah, mọ́mì, mi ì fẹ́ wàhálà o. Kí ọmọ yín má bàa mi try nǹkan tí ò dáa o. Mi ò fẹ́ wàhálà o.
Ní sùúrù, ní sùúrù, fara ẹ balẹ̀. Wo wo wo, má fi ìwà ń wára ba ń tó wà nílẹ̀ ìjẹ́ o. Sórí bí ọ̀rọ̀ yìí ò ṣe ní wá sí ìmúṣẹ, ọwọ́ èmi àti ẹ ló jọ wà.
Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Iṣẹ́ wà fún wa láti ṣe.
This life is so beautiful. Ilé ayé rẹwà. Tábà bẹ́ni rere.
Hey, yeah.
Oh, I say this life is so beautiful.
Kúṣẹ́ o ojú.
Um,
Ó tí ì dáná òun tán náà ni.
Ah, ó ti ṣe tán. Ṣé ti ready àti jẹun kí set dání?
Irọ́ mi kò tí ì yá. Omi ni mo kàn tí ẹ fẹ́ mu náà. Ẹ wo ju kíní ọwọ́ ẹ̀yẹn lẹ̀ lọ sí yàrá ọ̀dọ̀ mi. Wàá rí àwọn aṣọ kan tí mo kó sílẹ̀. Mo fẹ́ dry clean ẹ̀ ni kó tó di pé wọ́n máa múná yìí lọ padà.
Okay.
Ó tètè bá mi kó lọ sí laundry, kó bá mi yanjú yẹn. Lọ sí laundry, lọ sí laundry. Yéè! Ọlọ́nìkan!
Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti pa mí o!
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti pa mí, wọ́n ti pa mí o! Pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Jẹ́wò, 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 jẹ́wò. Ah! Yé, sórí. Ah!
Túrẹ̀!
Yéé!
Wájú! Wájú!
Ma! Wọ́n ti pa mí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó fi ọ̀dà ráìsì tó yìí?
Ráìsì ṣe kọ, ọbẹ̀ gangan ló fi yọ̀ já.
Inú ọbẹ̀ ni yọ̀ wá.
Ọbẹ̀ ni, ọbẹ̀ ni.
Ọ̀yá, iyọ̀ fi sí.
Iyọ̀ díẹ̀ mo fi tọ̀wò.
Ọ̀yá, jẹ́bọ̀, jẹ́,
Tọ̀wò, tọ̀wò, tọ̀wò.
jẹ́, mo ní kò jẹ́.
Gbèsè.
Kí ni tó bá tú lọ, tó bá tú, ọ̀yá, gbẹ́gbẹ́rẹ́, gbẹ́gbẹ́rẹ́, ọ̀yá, gbẹ́mi.
Ṣé wọ́n náà rí? Orí.
Tó bá tú, tó bá, mo ní wá tulẹ̀, mo ní wá tulẹ̀, jẹ́. Orí ẹ̀ tó burú yìí.
Nínú ilé ọmọ mi fẹ́ fi yọ̀ pa mí.
Gbà, gbà kó gbé mi, gbé mi. Tó bá tú, tó bá tú, wọ́, ọ̀yá, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi.
Ojú pọ́ngún títí orí igun pa. Ojú pọ́ngún títí tí.
Dúró, kí ló ń rò náà tó fi fi ọjà ọbẹ̀? Ṣé inú owó ló ń rò ní àbí tọmọ? Àbí látọjọ́ tó ti wọnú lẹ́yìn, mo fi àjẹrí. Náà, ojú tó o bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ kó lọ ọmọ látòní lọ. Pé eyín tí ajá fi máa ń bọ́ ọmọ ìṣeré ló fi máa ń gé jẹ o. Gbogbo nǹkan ni mo gbà o. I'm a very very nice person. But tó bá ti di pé èèyàn bá di pé ó ń bá nǹkan jẹ́ yẹn, no, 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 mi ò like it. Mi ò tolerate nonsense. Okay? O ti gbọ́?
Ọjọ́ kọjọ́ tó bá tó dẹ́rẹ́ wò, wàá rí pupa ojú mi o. Tí bá ṣe gbójú ọmọ kan tí mo like ni, mi ò bá bínú sí ẹ gan tára ẹ̀ ò bá kọ̀ rojú ẹ̀.
Ẹ má bínú sà.
It's okay, èmi kọ́ ló máa bẹ̀, èmi kọ́ ló ṣẹ̀, màmí ló ṣẹ̀. Ó yá bẹ̀ màmí kan má bínú.
Ẹ má bínú mọ́.
Wọ́n bẹ̀ mí o, má bẹ̀ mí o, má bẹ̀ mí mọ́, má bẹ̀ mí lẹ́bẹ̀ ìyà. Ẹ Ládọjà, dúró ná. Ṣé ẹjọ́ tó máa dá náà nìyẹn?
Màmí ó ti bẹ̀yìn pé kẹ́ má bínú. Ẹ rí i pé ó ti bára jẹ́ gan ewu bó ṣe ń gbọ̀n. Ó dà màmí, mo bá bẹ̀.
Ẹ má bà bẹ̀ mí, má bà bẹ̀ mí, má bà bẹ̀ mí rárá, má bà bẹ̀ mí, má sọ mí lẹ́nu. Tó bá ti bẹ̀ tó ti gbọ́, ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀. Ẹ Dọ̀jà, ṣé o rọ́mọ tó ń bá bẹ̀bẹ̀? Ṣé o rójú burúkú tọmọ ìfi ń wò mí? Èmi nìyá àsọnù nìyẹn o, ló ṣe fojú burúkú wò mí àbí?
No, no, no.
Ń gbọ́, ó fojú kan wo màmí. Ń gbọ́, ó fojú kan wo wọn lánàá.
Ó wò wọn ò rí bó ṣe mọ́ ọ lójú ni tó ranjú òṣì. Ẹ̀wọ̀n tó ń bá bẹ̀bẹ̀ ọmọ òṣì.
Ọlá mi. Ọlá mi, kò mọ́ wọn lójú.
Mo níyàn mọ́ ọ lójú ṣùgbọ́n òun mọ̀ wò directly.
Kò mọ́ wọn lójú náà, ṣé bẹ́ẹ̀ mi náà wà bí? Ṣé mò ń wò ó?
Ẹ but wọ́n bẹ wọ́n wà ó ní wò directly báyìí mo lójú ẹ̀.
Èmi closer mọ́ jù ẹ lọ.
Ó mọ́ ọ lójú.
Ó mì pé àwa méjèèjì ń parọ́ mọ́mọ́ yìí nìyẹn.
Bóyá.
No mami mi tó sọ bẹ́ẹ̀, ẹ̀yin ò parọ́. Ọlá mi ni mo sọ pé nǹkan tó sọ yẹn kò right. Kò mọ́ wọn lójú ọlá mi.
Ó dà, kò burú, wọ́n ti gbọ́ tiẹ̀ o, kò burú o.
Stop. Ẹ má bínú ma. Wo ojú nǹkan tó fẹ́ dá sílẹ̀ nílé agbára ẹ̀ ò ní ká o. Jẹ́ ń sọ òótọ́ kan fún ẹ. Sórí bọ́tí wù kí n love ẹ̀ tó láyé tí màmí ò bá ti love ẹ̀, mi ò love ẹ̀ nìyẹn o. Wọ́n bá ìgbádùn tó ṣì ń jẹnu lé tó gbé màmí love ẹ̀ ni o.
Èmi ò lọ́gbọ̀ ẹ, mi ò lọ́gbọ̀ ẹ.
Àmọ́ bó ṣe máa tún ààrẹ ṣe. Mo rò rí ẹ̀ olójú pupa bí ojú òyìnbó. Bọ́ sí kitchen kò lọ ṣoúnjẹ tó máa jẹ.
Pupa lélẹ́yà àbáfin àfi òríran ọ̀sán.
Gbọ́, màmí ti bú ẹ, ó rí ààfin. Lọ́jọ́ oúnjẹ kò tí oúnjẹ tó dùn fún wọn.
Wọ́n ló mọ̀. Ẹ kó má ṣe oúnjẹ fún mi o, kó má ṣe oúnjẹ fún mi.
Ẹ wò mọ́ mi, màá tún jẹ fún yín jẹ.
Màmí, màmí ṣe rí ọmọ yín dẹ̀ lọ́mọ yẹn o. I'm telling you,
Èyí kì í ṣe ọmọ tèmi, kì í ṣe ọmọ mi, kì í ṣe ọmọ mi, kì í ṣe ọmọ mi. Ọmọ kan ṣoṣo tí mo ní rè, mi ì dẹ̀ fọ́mọ mi. Ẹ́ mi ì fẹ́ ọmọ mi, ọmọ mi rè.
Ojúmọ́lá ooo ojú ìtàn lèyí ẹja jọ kọ́gbọ́n.
má tún fi ọ̀jọ́ oúnjẹ yẹn, mo ní láti pay attention tó jẹ tí má máa jẹ lọ́bẹ̀ kí ló ṣe lọ bá màmí. Tony Tony, ah, ó máa gbádùn mi bí òyìnbó ṣe máa ń gbádùn sìgá gẹ́lẹ́. Ẹ wò ó.
Ẹnjìníà Ládọjà, àbá tí ìbá ṣe lè fún yín, ta ni mo tún fẹ́ ṣe fún? Ẹ̀yin náà ti dá mi síwájú, ó sì dandan kẹ́ tẹ̀lẹ̀ tútù báyìí náà.
Ilẹ̀ òdẹ̀ ní gbóná mọ́ alẹ́sẹ̀ láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Ṣé àwọn value àwọn ti lọ sórí property yẹn?
Ẹ jẹ́rìí, èmi náà ni mo rán valuers lọ.
Good.
Report tán dẹ̀ mú wá, wọ́n value lẹ̀ yẹn, wọ́n dẹ̀ ló worth ₦300 million yẹn.
Olúwa ṣeun. Kí wàá ní next thing tá a máa ṣe?
Document ló kù báyìí. Kẹ́yìn kó document wá kí n buwọ́lù ká send ẹ̀ sí Àbújá.
Kí ó bí tiẹ̀ kó dẹ̀ tẹ̀lé lẹ́yìn.
Àbá, ẹ̀yin náà mọ̀ pé wọn kì í ná búrẹ́dì.
Tony, lágbára Ọlọ́run, tílẹ̀ ọ̀la bá ti ń mọ́ báyìí, gbára tílẹ̀ bá ti mọ́ báyìí mi ló máa kọ́ rí document ẹ̀ ló dẹ̀ máa rí tẹ̀lé straight away.
Ẹ jọ̀ọ́, màmá expect document yẹn.
Ṣé ìjọba gangan ló sọ pé ó fẹ́ lo property yẹn?
Gọ́ọ̀mẹ̀ntì ló fẹ́ lò. In fact, tí iṣẹ́ bá bẹ̀rẹ̀ ń bẹ̀yẹn, ó dá mi lójú pé ẹ̀yin ló máa gbé fún.
Báyìí ló bí ẹ ṣe máa gòkè. Ọlọ́run.
Ẹ jẹ́ kó tóbi. All right, sir.
Tí fọ́tọ́nì.
All right, sir.
Wojú mọ́lá, wojú.
Mọ́mì, mo ti rán jáde.
Ẹ́ ó ti jáde.
Ó ti jáde.
Mo fẹ́ ṣọ̀ ó ti kó òun lé náà ni. Ó yá yín tó dẹ̀ jókòó síbẹ̀, ó ti yá, ó ti yá. Kí á ṣe ń tá máa ṣe lásìkò.
Ah, mọ́mì, mo lérò pé ká ṣe ńgbà tí ọkọ mi bá wà nílé kó lè ṣojú ẹ̀ kó fi yẹn.
Kí ló dé tó ń ronú bí ọmọ kékeré báyìí? Àṣẹ alákọ̀ọ́kọ́ nígbà tó wà nílé, àárí ṣe. Ó tún wá ní ká ṣe lẹ́ẹ̀kejì lójú ẹ̀. Wo yá lọ ṣe ń tá máa ṣe jàre. Èmi mọ̀ pé kò lè mele ìjẹ. Nítọ̀tẹ̀ yìí kò lè mú jẹ. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ọlá mi. Ọlá mi. Máa bọ̀, máa bọ̀, please jọ̀ọ́. Kí ni document ilẹ̀ tí mo sọ fún ẹ pé ẹ mò ń wá, mi ò rí náà, ọ̀hún mi ò rí.
Ibẹ̀ ló wà náà.
Ò ṣe fine, mo mọ̀ pé bẹ́ẹ̀ ló wà.
O ṣá mọ̀ pé ojú ò dùn mí. Mo dẹ̀ pé document ò lẹ́sẹ̀ tó máa fi rìn lọ. Jọ̀wọ́ bá mi wá jáde ńbẹ̀.
Ibi ló wà àbí? Ibi mo ti ń rí lójoojúmọ́, àbí ta ló wá fẹ́ wọlé wá gbé document?
Ẹ bá mi wá, bá mi wá pa tó tún mọ̀ pé bẹ́ẹ̀ ló wà yẹn, bá mi wá jáde. It's simple. Sorry, Anthony ò tún pè mí. Tony, Tony, Barrister Tony, Barrister alálùbáríkà. Èrò mi ìsàì, mi ìsàì, má bínú, má bínú. Document náà mi ò tí ì rí. Dóò mo ti fẹ́ rí because tí wà wájú mi báyìí kí nǹkan gbé jáde ibi tó wà ní. Ẹ tí mo bá ti gbé jáde tán, mo ń bọ̀ abẹ́ ń sìn jọ, má bínú. No, mi ò fi falẹ̀, mi ò fi ṣeré. Yeah, I know how important it is, jọ. All right, all right. Ẹ ṣé. Babes, this thing is very, very important. Very, very. No, it is very important. I don't understand. Kí ni gbogbo eléyìí báyìí sìn?
Tú kí ní dé sálẹ̀ jáde, ìwọ ló máa sọ fún mi kó kò sí nǹkan kan bẹ̀.
Tú everything jọ̀kọ̀ yé gbọ́n wọn lẹ́nu, my friend. Ó wà ń bẹ, kò sí ń bẹ, I ma find out. Ó yá, tú. Ó yá yá yá, gbé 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 tẹ̀wá.
Ẹrù rèé.
Ó yá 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 yá, tú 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 tú.
Pé tiẹ̀ náà kalẹ̀, ó yà tú.
Èmi fẹ́ bẹ́ẹ̀ tú ni.
Ọlọ́run, irú eléyìí ò sì ṣẹlẹ̀ nínú ilé.
Máa tú, ṣáà máa tú, ó dẹ̀ ti ṣẹlẹ̀ náà nìyẹn. Àmọ́ ibi tó há sí. Ó yá, ó yá, gbé tiẹ̀ náà kalẹ̀ kó ní kálukú máa tú. Ó yá, ó yá, ó yá, ó yá.
Tú délẹ̀. Ó yá, ṣì kejì.
Ṣíkejì, ṣíkejì. Ẹ tún ti mú ọ̀lẹ̀ mú wa. Ẹ ṣẹ́ráyé.
Document ọkọ mi wà rí.
Ṣẹ́ráyé.
Mọ́mì, kí ló fẹ́ fi document ọkọ mi ṣe?
Ṣẹ́ráyé lóde.
Mo ní kí ló fẹ́ fi document ṣe?
Mọ̀dàmá ẹnu ẹ sì èrè ni. Ẹyin lẹ́jì. Ẹ dá, kí ló fa gbogbo olórí burúkú? Kí ló fa orí burúkú eléyìí náà? Kí ló fa gbogbo eléyìí? So gbogbo kan jẹ́ tí wọ́n àyìn lẹ́jì tẹ́ ẹ̀ sì jẹ́ kí wọ́n tìrọ̀ mọ́ ẹ jẹ́ àbọ̀lẹ̀ ni.
Ó yá, kẹ́rù ẹ̀ jáde.
Kò fẹ́ sára wálé kú ṣe kí ni fún ẹni.
Kẹ́rù ẹ̀ jáde, kẹ́rù ẹ̀ jáde. Má nà ó.
Wọ́n lójú ìkọ̀dà tí ń wáyà.
Gbogbo má fọwọ́ yẹn kan o.
Mọ́mì,
Má jò dáràn sí ẹ lọ́rùn o. Àṣà àti rí nǹkan wá.
àti
Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n bẹ́ wọ́n wojú mi, wojú mi, wojú mi, wojú mi.
tí o ti ń jalè.
Ó yá, páàkì ẹrù ẹ báyìí bí mo ṣe ń wẹ̀ ń sìn. Kó jáde kúrò ní ọgbà yìí. Jáde kúrò ní ọgbà yìí.
Ó yá, ẹ páàkì ẹrù tí ẹ páàkì ẹrù tí.
Ó yá, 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 yá. Ó lè.
Wọ́n bá kó tẹ̀ kó tẹ̀.
Ojú lásán ò mọ̀ ṣe é mọ̀ wọ̀ èèyàn.
Kó ẹrù tẹ̀. Ó yá yá.
Ó dẹ̀ ń dá aláàmú látàárọ̀.
Kó ẹrù ẹ̀jọ̀ kó tẹ̀.
Dámilò, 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 dámilò. Tọ́jú ń dùn ẹ́ ni.
Ṣé o dẹrù ẹ̀ mọ́?
Kọ́ kí ní jáde kó jáde nílé.
Ó yá, kó ẹrù ẹ kó bọ́ síta. Alele kó bọ́tà bá mi lè bọ́tà.
Dídé jáde.
Ẹ kó sí bàtà jọ.
Kọ́ kí jáde jáde. Ó máa kọ́ bá. Kọ́ni burúkú ẹ lọ. Kọ́ni burúkú ẹ lọ. Kọ́lá, kọ́lá, kọ́lá.
Ó yá, má jẹ́ kí n rí ẹnu lé ìmọ̀ ẹ́fà.
Má jẹ́ ẹ̀ẹ́dẹ́sẹ̀ inú ọgbà inú o.
Tí bá tún rí ẹbí báyìí. Tí bá tún rí ẹbí báyìí.
Ojú ẹni máa là láyé yìí ò wá rí tó. Ọ̀rọ̀ ẹni máa dùn dandan akọ́lé kókó. Orí mi má jẹ́ n jìyà mo bẹ̀ àdániwáyé. Èdùmàrè má jẹ́ n dààmú láyé. Iṣẹ́ tó bá fara ẹni ṣe lé. Òṣì á máa rìn yan fanda. Orí mi má jẹ́ n jìyà mo bẹ̀ àdániwáyé. Ẹ̀dá mi má jẹ́ n fòṣì ṣàgbéjì ara. Ọ̀rọ̀ mi má ṣe dàrú kí n àjò.
Ni wọ́n sanwó lọ́wọ́ mi tí màá fi padà sílùú wa.
Gbogbo wa ń ṣòwò fún náà. Ẹ gbogbo ẹ débẹ̀ yẹn, anyone knows in sight now. Ẹ kàn fi everything lẹ́ẹ̀bẹ̀ yẹn. Ṣé bó ṣe máa ń work nìyẹn ni? Ẹ mọ̀ wọ́n ìtàbá rẹ̀, a máa yanjú ẹ̀. Ọ̀rọ̀ ẹ tó dàbọ̀ jèrè. Má bínú jọ, torí Ọlọ́run, mi ò ní change lọ́wọ́ jọ.
Àánú ìtàkùn ṣọ́ọ̀ṣọ́. Mi ẹjọ́ sá mi ló bímọ. Àwọn òbí mi ti kú. Àtìjẹta mo ti dé. Ẹjọ́ sá, iṣẹ́ ni mo wọ́n sá, ẹjọ́ ẹ̀rọ mi lọ́wọ́ sá.
Ẹ ti dé. Ẹni tó bá ti dé máa lọ, èwo ni Ondo bímọ ọdẹ sáré kúnlẹ̀. Wo àwọn tí èmi náà ń bá ṣiṣẹ́ ni mo wá bí báyìí. Ó dẹ̀ rí gbogbo sáàbò ṣe empty. Èmi náà ò rí wọn. Èmi náà dẹ̀ ló bímọ. Ṣó ti yẹ màmá nìkan ni mo ní.
So n kálukú manage life ẹ̀ níjọ torí Ọlọ́run jọ.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ ràn mí lọ́wọ́, iṣẹ́ ni mo wá, ẹ jọ̀ọ́, mi ò nílé. Ẹ jọ̀ọ́, mi ò nílé, kò síbi tí mo máa lọ, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ní sùúrù, my dear, mi ní motherless baby home, ṣó ti understand? So kò síbi tí n fẹ́ gbà ẹ́ sí. Mi ò dẹ̀ nílé iṣẹ́ tí máa ní ibẹ̀ ni kò ti wá ṣiṣẹ́.
Ah, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, Ọlọ́run yìí náà lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn
Mi ò wọ́n dé. Àmì mo ti gbọ́, ọ̀rà mo ti gbọ́. Màá rìn lọ́wọ́, mo fẹ́ bọ́ sẹ́nu mọ́tò mi. Màá rìn lọ́wọ́.
Ah, ẹ sá, ẹ sá, ẹ sá, ẹ ràn mí lọ́wọ́
Kí ló ṣẹlẹ̀ náà? Òun scare mi bó ṣe ń ṣe yìí náà.
ẹ má bínú.
Màá rìn lọ́wọ́ ṣe kí o gbọ́ tí n bá rí ẹ bóyá jọ́ mi.
Ẹnjìníà Ládọjà, ẹ máa tọ́jú wọn.
Prof, àwọn wo gan lẹ ń sọ pé kí n máa tọ́jú ní pàtó?
Àwọn alábàágbé yín, àwọn ọmọọṣẹ́ yín, àwọn òṣìṣẹ́ yín, màmá yín, àtẹni tẹ́ ẹ mọ̀, àtẹni tí ẹ ò mọ̀. Ẹ ó rí i pé ọ̀nà yín á bẹ̀rẹ̀ sí là.
Ń bo ló wá ń gbé?
Mi ò nílé sá, mi ò nílé, àti ìlúwa ni mo ti wá, àti ìjẹta mo ti dé, kò síbi tí mo lè lọ sá.
Ṣé tó bá ń ṣe àtidé àtidé yẹn, àtilọ àtidé ló ń kó sí mi lórí? Ìyẹn ò lè work, má ṣe. Ah God. Tó kàn ń sùn káàkiri ní báyìí.
Sá,
Kí ló wà nínú báàgì tó kàn sẹ́yìn?
aṣọ àti bàtà ni sá.
Ṣé ó ń tà ní?
Rárá sá, àti ìlúwa mo ti kó aṣọ mi ni.
O kó gbogbo ẹrù kó ń lu yín. Gbogbo ẹrù tó ní ló kó síbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni sá.
Ok, lọ lọ wọlé sínú ọkọ̀.
Ẹ ṣé gan ni sá. Ẹ ṣé.
Ó ti sáré jù, kí ló ṣẹlẹ̀?
Ojúmọ́lá, ojúmọ́lá, ẹ wá kọ́gbọ́n, ẹ wá kọ́gbọ́n o. Yeah. This life is so beautiful, ilé ayé rẹwà, tá bá bẹ́ni rere.
Àbórí. Lọmọ tèmi mú wá sínú ilé pé kí n ṣàánú ẹ̀ tó wá dẹni tó ń jí mi ní dọ́kúmẹ́ǹtì gbé. Jọ, kí ló fẹ́ fi ìwé lẹ̀ ṣe gan-an?
Ah, tẹ́rú bá pẹ́ nílé, èpè alájọbí ló máa ṣẹ́ kiri. Ìgbà ló máa gbọ́ alájọbí àdá láàárín mi àti ẹ̀. Á ti gbà pé ẹrú lòun, ṣé òun àtẹni tó ń bá sọ̀rọ̀ tó ń fámìlì ni?
Ọ̀tọ̀ níṣẹ́. Ńbo ló wà gangan náà? Kí n tiẹ̀ rí.
Ta ni? Wèrè tèmi ti lé dànù látọ̀sán. Igbókigbó tó bá wọn ni kò kọrí sí. Èmi á jẹ́ kí wèrè kún wá da iyẹ̀pẹ̀ sí gàrí mi. Èmi ti lé lọ o. Ẹ tẹfẹ́tẹfẹ́ ti lọ tipẹ́.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Eléyìí tó jájú náà lọ̀rọ̀ dọ́kúmẹ́ǹtì. Inú mi dẹ̀ dùn tí mo tiẹ̀ ti kọ́kọ́ fojú kàn yẹn náà.
Olúwa tẹ̀ ṣe. Ah, Olúwa ṣeun.
Ah, darling, mo á rò nǹkan kan.
Kí ni ẹ̀dẹ̀?
Ṣé ọ̀pọ̀lọpọ̀ dọ́kúmẹ́ǹtì ti pẹ́ ńlẹ̀ gan? Ó yẹ kí n máa mú lọ bá Anthony ní straight away báyìí because Abuja ni dọ́kúmẹ́ǹtì ṣì ń lọ. But ṣé tí ní kò ní ọ́fíìsì báyìí?
Ilẹ̀ ti ṣú.
Àbí kí n lọ fún lé ni?
Ah, darling, ìwúrí ilẹ̀ ti ṣú báyìí. Ìgbà mélòó náà lè máa tó mọ́? Ẹ̀yin tí ilẹ̀ bá dẹ̀ mọ́ láàárọ̀ la, make it first thing in the morning. Eh?
Torí yẹn sàn.
Àbí?
Àwọn tó ti ní sùúrù látọjọ́ yìí, sùúrù few hours yẹn wà lè pọ̀jù fún láti ní.
Exactly.
Ẹ tó kò nǹkan kan.
Díẹ̀ kí tún nìyẹn. Tó bá ipò oúnjẹ ni oúnjẹ ti ready. Ẹjọ́ tó ń bá mi rò gan-an ló jẹ́ kí n tí set table.
Ti gbọ́, mami nǹkan.
Wọ́n wà ní yàrá.
All right. Okay, ló bá mi set table.
Ṣé ń bẹ set table? All right then.
My narrow path.
Orí mi má jẹ́ n jìyà, mo bẹ̀ wá dání wáyé.
Ọ̀nà mi tó tóóró. My South African boy.
Ẹ̀dá mi má jẹ́ n fòṣì ṣàgbéjì ara. Ọ̀rọ̀ mi má ṣe dàrú kí ìrìn àjò mi má ta kókó. Adániwáyé má jẹ́ n jìyà.
Àwọn ọ̀dẹ̀ yìí bó ṣe dẹ̀ sí mi lẹ́mìí ó láṣẹ o.
Ilẹ̀ tó kù ṣìkà ohun rere àti ìbàjẹ́ tó kù ṣìkà ohun rere àti.
Muskurahe, oh, muskurahe, yupasiyahe, sapuni ni janeja, sapuni ni kae, haputu miradu, jakina sotae, diake duae, kuchu kuchu atae. Ó ti dọ̀bẹ̀, ó ti délẹ̀. No, no, don't run.
Ẹ gbà mí!
Yìí náà ṣe bí wọ́n ló promise mi pé ó dalẹ̀ wedding.
Fi mí sílẹ̀. Ẹ gbà mí o.
Come on. Síbù tẹ̀ sílẹ̀. Ìlànà bẹ́ẹ̀ wọlé.
Ah, Ọlápọ̀. Ah, Mr. Anthony, mama bínú sí mi, Ọlọ́run máa jẹ́ arógun ìdìmá ni. Mi ì mọ bóyá ọwọ́ àlàáfíà ni mo fi náà document yẹn síbì kan, mo máa tú gbogbo ilé ojú mi máa rí kí n máa tó rí. In fact, gbogbo ilé tí mo tú palẹ̀ mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ ẹ, mi ò tí kó gbogbo ẹ̀jọ́ padà, but eventually Ọlọ́run ṣàpadà ṣèyanu, mo ti rí document yẹn rí.
Ẹnjìnìá, ṣé mi ò tí pè yín ni?
No, rárá, ò tí pè mí, kí ló ṣẹlẹ̀?
Anyways, mínísítà pè mí lánàá, wọ́n láwọn ò ní interest nínú ilẹ̀ yín.
Ah, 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 no, no, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, kọ́ má bínú, òótọ́ mo mọ̀ kó pẹ́ díẹ̀, but ó ní mo ti padà rí i nígbà tí ó ń ṣẹlẹ̀ tí ó rújú kò rújú náà, èmi ni mo nílẹ̀ document lélẹ́yìí, torí Ọlọ́run lélẹ́yìí, document yẹn rí jọ.
Wọ́n láwọn ò fẹ́ mọ́, wọ́n ti ralẹ̀ lọ́wọ́ ẹlòmíì.
Èmi tí mo wá ṣe wà lára tọjọ́ kí wá ló máa jẹ́ ti tèmi. Ó dàjọ́, ẹ gbà kán gba document, kán gbélé yẹn sọ́dọ̀, kán máa lò lọ, tó o bá ti dé kán fún mi lówó, kán má fún mi lówó ń sìn.
Kódà kò fúnjọba lọ́fẹ̀ẹ́, wọn ò rẹ́dí àti gbà rárá rárá, kódà wọn ò nílò.
Ok, iṣẹ́ tó wá ní wọ́n fẹ́ ṣe lórí ilẹ̀ pé mi ni máa bá wọn ṣe ń kọ́.
Ṣẹ̀bẹ́ nìkan náà ralẹ̀ lọ́wọ́ ẹ̀, òun náà gbé fún.
So èmi ti pàdánù ọ̀nà méjèèjì báyìí. Eléyìí tó ṣe yóò fẹ́ o. No, Anthony kò fẹ́ o. Ah, ó yẹ kó o ṣe kọ́kọ́ lé lórí náà. Ah,
Ó ti ń pariwo lọ́fíìsì mi.
báwo ni ṣe ní pariwo? Látọjọ́ lọ ni mo ti ń ṣe wàhálà, ni mo ti ń sáré kiri sáré sọ́dọ̀ náà. Mo dẹ̀ explain everything ṣe jẹ́. Mo dẹ̀ ó dẹ̀ ọmọ bí finance mi bó ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ kò dẹ̀ náà.
Ìwọ ṣáà ló pẹ́.
Oh God. Oh God.
Ìwọ ló pẹ́ náà.
Oh God, oh God.
This life is so beautiful. Ilé ayé rẹwà. Tábà bẹ́ni rere. Oh, I say this life is so beautiful. Beautiful. Tábà rẹ́ni rẹ̀ bá rìn o. Tábà bẹ́ni rẹ̀ rìn láyé. Ayé yìí dùn, ayé rẹwà. Ayé yìí rẹwà. Tábà bẹ́nìyàn rẹ̀ gbélé. Tábà bẹ́ni rẹ̀ gbélé. Ojú pọ́ngún títí orí igun pa. Ojú pọ́ngún títí tí. Ìyá ajá kàlà ó yọ gẹ́gẹ́ lọ́rùn. Àkàrà máa bọ̀. Ojú pọ́ngún títí orí igun pa o. Ojú pọ́ngún títí.
Àdìgún lólórin o, Aládìgún lólórin o, olórin àgbà ṣèké, olórin àrídùnnú o, Aládìgún lólórin o, Aládìgún lólórin, Aládìgún.
Ọ̀làdìgún ọba orí ìdìdì wo làdìgún nǹkan káàkiri.
Báwo ni? Báwo ló ṣe ń ṣe báyìí?
Darling, kí ni náà ẹ́ kí ni? Nígbà tó ń ṣe ọmọ kékeré, ó mọ gbogbo nǹkan tó ń lọ náà, kí ló fẹ́ kí n ṣe?
Kí ni mo fẹ́ kó ṣe báwo náà? Ẹ lad, má ṣe báyìí. Ìwọ ló sọ fáwọn pípọ̀ pé o fẹ́ bá wọn tún family house ṣe. Ẹ fún mi lówó yẹn kí n kó fún wọn náà. Àbí ṣé mọ̀lẹ́bí mi ò ṣe mọ̀lẹ́bí ẹ mọ́?
Ok, tó o bá dẹ̀ sọ pé eégún wa bẹ́ẹ̀ ni máa jó, tàtún wá yẹ sọ pé ó yá o, eégún wa bẹ́ẹ̀ ni ẹ kò jó mọ́ o, bóyá ṣe ni eégún ò lágbára àti jó mọ́ ọ̀hún kankan kó sábẹ́ tó máa múyàn sí o.
Ah ah ah, ẹ ò ní lè ṣe yẹn. Ò ní lè ṣe yẹn.
Oh God.
Ah, ò ní lè ṣe yẹn. Ọ àwọn ará bíbí yìí náà, ọ̀rọ̀ wọn ò ṣe kò ṣe bẹ́ẹ̀ yẹn. Ọ máa sọ̀sọ̀ pé owó yẹn ó wà lọ́wọ́ ẹ̀mí ni mo jẹ́ kó fáwọn òní mo rọ mọ̀lẹ́bí bó ṣe máa ń rí. Má ṣe bẹ́ẹ̀ fún mi.
Ọlámi, jọ, ṣé o fẹ́ kí n sọ́ra mi dánwò ni? Oh, torí pé a sì ti ń raṣọ wọ̀, à ń rí lé gbé, àbí wọn ò tí gbà mọ́tò ń di wa, kò jẹ́ kó mọ̀ pé nǹkan ti bàjẹ́ gan.
Ah, wọ́n ah, ibi tó bá wù jọ, ibikíbi tó bá wù kó ti lè rí owó yìí.
Níbo ló fẹ́ kí n wọ́wọ́ lọ náà? Á ní kò sí.
Ah, ìwọ ló promise wọn o.
Kí n wá lọ. Ó ti yé mi ni.
Ládọjà, ìwọ ló promise wọn. Má sọ mí lẹ́nu o.
Mo ti gbọ́.
Má sọ mí lẹ́nu láàrin mọ̀lẹ́bí òjò torí Ọlọ́run o.
Mo ti gbọ́.
Ládọjà, mo fọlọ́run bàbẹ̀, má dojú tì mí láàrin family o.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Ṣáà jẹ́ kí n tún lọ bí tí mo lọ.
Má dojú tì mí o. Má dojú tì mí o.
Oh my God.
Ẹ ọ̀gá, ẹ sà, no, mo fẹ́ rí yín ni. Ẹ má bínú sà.
Jọ̀ọ́, ṣé tí n bá tún débẹ̀ ló máa tó ṣí gate sílẹ̀ fún mi?
Ẹ rárá sà, ọ̀gá, mo fẹ́ rí yín ni.
Èmi náà ló ti ń rí, ṣó ti rí mi tán? O ṣé o, mo dúpẹ́ o. Thank you for rírí.
Ẹ rárá sà, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni ọ̀gá. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun.
Kí ló fẹ́ bá mi sọ?
Ẹ mo ní kí n sọ fún yín pé ọ̀la ni 14.
14.
Bẹ́ẹ̀ni.
Oh, Valentine abawala ayé àtàyà.
Ọ̀gá kún ṣe tí mo fẹ́ rí yín fún nù. Ẹ ti mọ ibi tí mò ń lọ, ẹ kàn ẹ dákun torí Ọlọ́run. Àwọn ọmọléèwé wọlé.
Ń bo ni mo mọ̀ tí ó ń bo ni mo mọ̀ tó ń lọ tó ni mo ti mọ̀ tó ń lọ.
Ẹ ti mọ bẹ́ẹ̀, àwọn ọmọléèwé fẹ́ wọlé ọ̀gá.
Ẹ ìyẹn wá ṣe níjà announcement fún mi. Ọmọléèwé wọlé wá wọlé láyọ̀ náà, happy resumption. Kọ́ lọ wọlé, ṣáwọ̀ wọlé school ni.
Disability sọ̀nsọ̀n wọ́n fẹ́ sanwó.
Ẹ ńgbà tó bá sanwó iléèwé nǹkan, kí ni ìyẹn ṣe kàn mí jọ?
Ọ̀gá, ẹ sì ti mọ ibi tí mò ń lọ, ẹ̀ ń bú lẹ́gì mi ni. Oṣù kẹrin rèé, ó yẹ kí a sanwó oṣù fún wọn ni. Wọn bá sì sanwó léèwé, wọn ò ní wọlé, ẹ dákun.
Ó rí pé ìkànnì ẹ, ó rí pé ìkànnì ẹ. Ó tọ́dún mélòó tó ti ń bá mi ṣiṣẹ́?
Ó ti tó bí ọdún 8 ọ̀gá.
Ṣé mo yẹn bá jẹ́ lówó rí?
Ẹ rárá.
So ẹ̀ẹ̀kan yìí tí mo kàn rò pé òkè then kàn mówó ẹ̀ dání kí n kàn fi ṣe one or two things kí n dẹ̀ fún ẹ nílọ́po ìlọ́po, òun ló di pé bẹ̀rẹ̀ sí ní complain yọ. Ẹ ṣe burú báyìí ná. Owó oṣù mélòó ni ná?
Oṣù 4 ni.
Oṣù 4.
Bẹ́ẹ̀ ni.
Láàrin ọdún 8 tí mi dẹ̀ jẹ́ nìkan rí, kò dá o, kò dá o. Máa bọ́ sí kọ̀rọ̀ kan máa sọ pé kẹ́lẹ́ dàbí darí jẹ́ ẹ o. O ti gbọ́, even pé o kàn tiẹ̀ wá bí mi léèrè gan, ó yẹ kó máa bẹ̀bẹ̀ ní pé kẹ́lẹ́ dàbí darí jẹ́ ẹ.
Àmín, àmín. Ọ̀gá, mo ti bẹ̀bẹ̀, ẹ má bínú. Kò síbi tí mo fẹ́ gbójú sí, kò síbi tí mo fẹ́ gbójú sí.
O ti gbọ́. Gbójú sóògùn
Ọ̀gá, kárí kàtà kárí ata, kò sí tó lù ẹ̀ fẹ́ tà mú sanwó wọn sẹ́ẹ̀rì ayé àwọn ọmọ yìí ó bàjẹ́ o. Fi káyọ̀ burúkú mọ́ lọ́mọ da léèwé irú tí wọ́n bá.
mo jẹ́rìí orí ẹ̀ pé kò jẹ́ dalé ìwé rú.
Dayọ̀ tó gún yàn bá rò lójú léèwé ń jó nítorí owó oúnjẹ tí ó mú lọ ń kọ́.
Bàbá eléyìí ló fi yẹn jọ, o ti gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, òun bá sọ kó behave ni, kó behave. Ntí bàbá bá ti rí ló máa ń fún ọmọ, ok. Anyway, èmi tó jẹ gbèsè, òun náà ló máa san lágbára lọ. Àdúrà kan ní kò kàn máa gbà. I pay your money, ok? Kàn máa gbàdúrà pé tó Ọlọ́run, ó tiẹ̀ wá pẹ́ jù, ó wọ̀sì jù, kò lè kọjá oṣù 10 tí màá fi san.
Yé yé, oṣù mélòó? Ọ̀gá, oṣù 10. Àmọ́jà ṣe bẹ́ẹ̀, oṣù 4 la jẹ́ lẹ́tẹ̀lẹ́, dákun. Wọ́n bá yé àwọn ọmọ ìjẹ́ ọ̀la wọn ò ní dà.
Ayé wọn ò ní bàjẹ́. Èmi náà máa san, èmi náà ò ń ṣèkà, tó ti gbọ́. Èmi náà máa san lágbára Ọlọ́run.
Òkè.
Ẹ má bá mi fara rọ́ lọ ná. Ṣe ti gbọ́, èmi náà máa gbàdúrà kí nǹkan tó rí bákan bákan kó bọ́ sípò padà.
Mo mọ̀ wá.
Máa san, tó ti gbọ́. Tó bá dẹ̀ lè jù lé ilé bàbá wọn, jẹ́ kó máa manage lọ́dọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn, bá kó wọn bọ̀ bí.
Ọ̀gá, ẹ má jà ṣe bẹ́ẹ̀, ẹ má jà ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni oníṣẹ̀lẹ̀ só mo ṣe ìnìsanwó léwe ni?
Ẹ kí ló tó ń sunkún sọ̀gà lọ́rùn?
Ó bẹ̀rẹ̀ èdè Ẹ̀gbá olórí ibú tó mọ sọnù sóò fẹ́ ògbédè gidi ní èdè Ọ̀yọ́ ni.
Máa embarrass ìlú mi o, mi ò like máa yẹ̀yẹ́ o.
Orí ẹ̀ ló
Èmi ayẹyẹ o. Wọ́n béèrè pé kí ló tó ń sunkún sọ̀gà lọ́rùn, ó ń pè kinní kan kinní kan. Èèyàn rẹ̀ rọ́yìn jẹ́ kókó làbí dọ́sìn lọ́mọ ni.
olórí burúkú ni ọ tó ṣe irun kọ́ọ̀fù bíi lógo ọ̀ndà wèrè lélẹ́yìn ni àbúrò kí n ṣe wèrè fún ọ ni.
Máa yẹ̀gò lórí ẹ o. Máa yẹ̀gò lórí ẹ o.
Yẹ̀gò lérí mi, mo ní wọn ò fún mi lówó, òun sọ ní burúkú tó.
Ó máa mo gbà nù o, máa yẹ̀gò lórí ẹ o.
Ó jẹ́
Ah, ẹ number one.
wọ́n ayé kó lórí ẹ̀.
Bàbá múlẹ̀ tó lówó yẹ ká là o. Tàbá múlẹ̀ tó lówó yẹ ká ní lárí. Tàbá múlẹ̀ tó lọ́rọ̀ ó yẹ ká máa yan fanda.
Ó máa kó bá mi níra mi.
Tàbá múlẹ̀ tó lọ́rọ̀. Kí ló dé tádìkú tádì sẹ́rù ẹni tó fúyẹ́? Àdìkú ta ni ó já rọ́nà lọ. A ò bẹ̀rù Ọlọ́run àṣebá ṣe tó láyé o. Gbogbo wa ń ṣe tó wà láyé. A ò rántí ọjọ́ tá a máa sùn.
Láéláé láéláé fàbàdà, a jẹ́ pé ẹ tẹ̀lé ìkìlọ̀ tí Lord of Goals fún yín.
Ah, Prof, gbogbo kí lọ́yìn ni mo tẹ̀lé. Gbogbo nǹkan tẹ́ ní kí n máa ṣe ni mò ń ṣe. Gbogbo àwọn òṣìṣẹ́ mi ni mò ń tọ́jú. Mò ń tọ́jú wọn gan, mi ò fọwọ́ ọ̀ṣẹ́ mú wọn. Máàmì náà dẹ̀ ń ṣe ni mò ń ké, mò ń kẹ́ wọn, mò ń gẹ̀ wọn ni bí ẹyin.
Ẹnjìníà, ẹ ṣọ̀tọ̀.
Sir.
Jalima! Jalima! Bulenga! Dagrin! Jalima! Bulenga! Dagrin! Ẹni tó jẹ́ ojú ríran ìràwọ̀ yín, ẹ ti lè dànù.
Ah. Prof, ojú ọlá nìkan ni alẹ́ kúrò lé mi.
Mukali! Mukali! Tenima Dako. Mukali Tenima Dako. Òun ni ọmọbìnrin tẹ́ ń wò ó. Òun ni umbrella tí adẹ́dà aṣẹ̀dá ṣe fún ẹ̀yin àti ìdílé yìí.
No, sir.
Prof, ẹ má get it wrong, sir. Wojú ò lè jẹ́ umbrella. In fact, téèyàn bá gbé sórí òjò máa pààyàn tó wọn. Ó lè ní. Ńṣe ló gbé mi ní document ìwé ilẹ̀ mi ló jí gbé bí ò mọ ohun tó fẹ́ fi ṣe.
Mukali.
Ó dá gbogbo business yẹn rú sá o, kò lè jó òun o.
Tẹnima.
Ẹ bí ẹ ẹ Daddy Gúúsù o.
Dakọ̀. Mukali. Tẹnima dakọ̀.
Kò lè jó òun sá.
Mukali. Tẹnima dakọ̀.
Kò lè jó òun.
Engineer.
Yes, prof.
Ẹ keep short. Bẹ́ẹ̀ ni wọ́n parọ́ fún yín, ẹ sì tẹ̀lé rọ. Ìyàwó yín àti ìyá yín ni wọ́n parọ́ mọ́ ọmọ Ojúọlá, ẹ sì tẹ̀lé wọn. Mukali Tẹnima dakọ̀.
Ẹ jọ̀ọ́, prof, mi mọ tán lè torí ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀. Prof sir, ok, ẹ jọ̀ọ́, báwo ni ṣe máa rí ojú? Ẹ jọ̀ọ́.
Mukali.
Ẹ jọ̀ọ́ sir, báwo mo ṣe fẹ́ rí?
Tẹnima dakọ̀. Mukali.
Ẹ má mi rí sir.
Tẹnima dakọ̀. Ọmọ Ojúọlá ó wà nílùú ẹ̀ tó ń fojú ọlá yín gbáyẹ̀pẹ̀, ó ń tójú ọlá yín mọ́lẹ̀ kiri.
Ẹ jọ̀ọ́, ẹ má jò fi rẹ́rìn sá. Ẹ jọ̀ọ́, kí lẹ lè bá mi ṣe pé kí n tiẹ̀ fi rọ́mọ? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí níyẹn ò yé mi ní sà. Tí n bá mọ̀ ni mi ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ má mi.
Mọ́nkálì Tẹnima dakọ̀. Mọ́nkálì Tẹnima dakọ̀.
Ẹ jọ̀ọ́ sà.
Mọ́nkálì Tẹnima dakọ̀.
Prof.
Mọ́nkálì Tẹnima dakọ̀.
Prof, ẹ ṣàánú mi.
Ibo lè mú mi lọ́kàn ní kí n máa tẹ̀lé yín.
Wọ́n máa wò mí, ṣáàjẹ́ ká máa lọlé. Tó ti yé.
Ṣé kò ṣáà sí problem?
Kò sí problem kankan. Bí tí wù kọ́ mọ kò sí. Wọ́n kàn jẹ́ ká lọ. Ilé làdé yín fún mi máa gbọ́ wò mí.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ojú. Happy birthday to you. Thank you so much, sir. Thank you so much, sir.
Ọdọọdún la máa ń rí orógbó. Ọdọọdún la máa ń rí àwùsá. Ọdọọdún la sì máa ń rí ọmọ òbí lórí àtẹ. Lọ́dún tó ń bọ̀. Àní wáyé tí.
Àmì àṣẹ tí ẹ rí wojú, you have nothing to worry about. Sori ẹ̀mí ẹ̀ tó ṣe lè ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, long life and prosperity, nínú owó, nínú ọlá, ẹ̀mí gígùn, àìkú baálẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wà nípa ẹ fún daddy.
Ọlọ́run nípa èmi náà fún.
Wojú, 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 daddy, we love you, daddy loves you.
Thank you so much. Thank you all. Thank you so much.
Àwa ní fẹ́lẹ́ ṣàṣemọ́.
Amen.
More money to your bank.
Thank you. Thank you so much.
Like, take pictures like.
Okay.
Oh yeah, come and show me. Let's go, let's go. So, okay, ọ̀nà máa hàn báwo.
Ṣé mi wà ń bẹ̀ o?
Kí ló ṣẹlẹ̀? Bọ̀dá Ọpẹ́. Rọ́gbọ̀. Ẹ bá mi sọ̀rọ̀, Bọ̀dá Fred, kí ló ṣẹlẹ̀?
Wojú, A gbìyànjú títí, a sa gbogbo ipá, àmọ́ Ọlọ́run ò kọ́.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀?
Daddy ni o.
Kí ló ṣe dádì?
Daddy ti kú.
Dádì ṣe kí ni? Dádì ṣe kí ni? Dádì ṣe kí ni? Ẹni sùúrù. Dádì ṣe kí ni? Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹni sùúrù. Kí ló ṣe dádì? Kí ló ṣe dádì? Dádì kú. Ikú máa bọ́ jẹ́. Ikú máa bọ́ láṣẹ o.
Tí mi bá kú lẹ́kọ̀ọ́ látàrọ̀ tí mo ti ra iṣẹ́, ó ṣẹ̀ṣẹ̀ wá bọ̀ ní sí wa ní kí n kú lé tí mi bá kú lẹ́kọ̀ọ́.
Ẹ má bínú mà, owó mọ́tò tẹ fún mi ni ò tó, mo wá ní kí n dúró de àwọn tẹ rán mi sí.
Owó mọ́tò tẹ́mi fún ẹ ò tó, ó wá ní ẹsẹ̀ tó lè fi rìn.
Pẹ̀lú condition mi mà.
Orí rẹ̀ ò pé condition ta ló kó bẹ́ẹ̀? Ṣé mi ni mo fún ẹ lóyún ni? Ìgbà tó mọ̀ pé kò convenient fẹ́, kí ló wá fún yóò ṣe ọmọdọ̀ sí? Ṣé mi mo fún ẹ lóyún mi mo kó bẹ́ẹ̀ ni? Kí ni problem ẹ?
Ẹ má bínú mà. Ẹ wò, ẹ jọ̀ọ́ mà, ebi ń pa mí.
Ebi yẹn ló dẹ̀ máa pẹ́ kú, kó ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tó sọ. Ebi pẹ́ àbí kí ló sọ? Ṣé wàá rí nǹkan tó ṣe lónìí yẹn? Owó iṣẹ́ tó ṣe látàárọ̀ ó ti lọ. Mi ò ní fẹ́ ní ṣíṣì, oúnjẹ yẹn dẹ̀ ní ò ní jẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà.
Nǹkan tó bá fẹ́ ṣe ni kò wá ṣe. Lọ gbé ọlọ́pàá ẹ̀wẹ́ tó bá fẹ́ mú mi, tó fẹ́ mú mi báyìí. Lọ pè wá, kò sí oúnjẹ, kò sówó. Ṣó ti gbọ́?
Ó dáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n wọlé, mo fẹ́ sinmi.
Wo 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 wo, mo ti tilẹ̀kùn yẹn. Jókòó síbẹ̀ tí màá fi tibi tí mo lọ dé.
Kí ló dé tádìkú tádì sẹ́rù ẹni tó fúyẹ́? Àdìkú ta ni ó já rọ́nà lọ. A ò bẹ̀rù Ọlọ́run, wa ṣe bá a ṣe tó láyé o. Gbogbo wa ń ṣe tó wà láyé. A ò rántí ọjọ́ tá a máa sùn tó máa tán. Ó máa tó tán.
Ìwọ Ọlọ́run,
Ó máa tán.
ayé pọ̀ lóríṣiríṣi tó yẹ kó dá mi sí.
Jẹ́jẹ́ ló Ìgbà wo nìṣòro ẹ̀dá yóò dohun ìtàn?
Kí ló dé tó fi dá mi sílé ayé asán? Èèyàn pọ̀ lóríṣiríṣi tó yẹ kó tọ̀ mí mọ́.
Iṣẹ́ yóò dáwọ́ rẹ̀ dúró.
Kí lè ṣe mi gan tó fi tọ́ mi sáwùjọ ìkà?
Ìgbà wo níṣẹ́ á dáwọ́ rẹ̀ dúró? Iṣẹ́ àti pọ́njú má ṣe báyé mi múlẹ̀ mọ́.
Àwọn òbí mi ò bá kí ń ṣèkà, ṣó yẹ kó kú ní kékeré?
Kí má ṣe ṣiṣẹ́ láyé wa. Bàbá Olúwa
Ah! Ìkà nìyí o. Ìkà nìyí o, ìkà nìyí, ìkà nìyí.
wá ṣìnà ayọ̀ rẹ fún mi. Mo ṣiṣẹ́ ṣiṣẹ́ bí ẹni kò lára.
Ìyàwó Ládọjà àti bàbá ò bá kí ń ṣe ìkà.
Mo ṣiṣẹ́,
Ṣó yẹ kó tì mí jáde bí ẹran torí ẹ̀ṣẹ̀ tí mi ò ṣẹ̀?
mo jìyà jìyà bí ẹni tí ó ní èèkàn. Mo jìyà,
Ah! Ìwọ lọ́hùn,
ṣiṣẹ́,
ó dẹ̀ wò wọ́n nírọ̀.
mo ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́.
Àbí tí wèrè bá kí ń ṣe ìkà, ṣó yẹ kó fún mi lóyún tí mi ò ní rí bàjẹ́?
Mo ṣiṣẹ́, mo ṣiṣẹ́
Ìwọ lọ́hùn,
ẹni kò lára.
mo tún wá padà wálé wá sáwùjọ ẹranko.
Mo jìyà bí ẹni kò ní èèkàn o.
Ah!
Bí ẹni kò níbo lójú rẹ wà Ọlọ́run
Ìwọ lọ́hùn, mo ń bọ̀. Tó bá jẹ́ iná ló tó sí mi lórí eléyìí tí mo fẹ́ ṣe yìí.
Èdùmàrè ó tó
Mo kúkú ti fi iná kọ́ra tipẹ́. Ọmọ mi, ó dùn mí pé mi ò ní mọ̀ ẹ́.
Èdùmàrè Ọlọ́run dìde tì mí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló lè tó lè?
Ọ̀nà mi
Kí ló lè tó lè?
Sùúrù. Kí ló ṣe ẹ́? Kí ló lè tó yìí?
Ojú, kí ló ṣe ẹ́?
Ayé ti sú mi. Ayé ti sú mi. Ayé ti sú mi.
Ayé ti sú ẹ, ṣùgbọ́n o ò sú ayé, torí ẹ̀ láyé ṣe ń wá ẹ káàkiri. Wo ojú, ojú ọlá, jẹ́ sọ nǹkan fún ẹ. O ò níbi kankan tó ń lọ, o sì ní ọ̀pọ̀ nǹkan rí tó ṣe máa gbé ṣe lókè erùpẹ̀ yìí.
Àbínú orí yẹn ò fẹ́ àjẹ́ nìyàn. Yeah. Ẹ ò rọ́lọ́gbọ́n tó ló ń fẹ́ ta kókó mi.
Irú ìbéèrè àgọ́ wo lẹ ń béèrè yìí?
Ẹ wo ṣẹ́ ọlọ́gbọ́n.
Ẹ̀yin ìkà tẹ́ ń pèèyàn níkà, ẹ̀yin ń ṣẹbọ tẹ́ ń pa nǹkan lẹ́lẹ́bọ, tẹ́ ń pèèyàn kan lọ́mọ èṣù. Jalima Bulinga Dagrin lọ́dọ̀ búùsù.
Ẹ ṣé gan-an, Prof. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé o, ẹ ṣé tẹ́ mú mi mọ̀ náà. In fact, ká ní ẹ tètè wọnú ayé mi wá ni, ah, bóyá nǹkan ò bá ti dàrú gan-an. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tí ò pẹ́ jù o. Ẹ ṣé o.
Jalima Bulinga Dagrin. Kí ló dé tẹ́ ṣe? Kí ló dé tẹ́ ṣe? Ká tiẹ̀ ní ìyàwó ọmọdé ń dà láàmú. Èwo tó ní ti ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà tẹ́ ẹ jẹ́ ìyàwó.
Ẹ ṣeun. Professor, ẹ ṣé. Ṣe rí, kò sórúkọ tẹ́ pè mí tí mi ò jẹ́. Bó ti wù kẹ́ bú mi tó, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ tèmi náà yé mi. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè pé kí ló dé tá a ṣe, ó nídìí. Tí ò bá nídìí, obìnrin kan kì í jẹ́ kó mọ́lú. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe wò mí? Orogún dà mí láàmú o. Orogún fojú mi rí. Ọkọ mi fẹ́ yàwó lé mi. Nígbà tí wọ́n fẹ́ yàwó lé mi, ìgbà náà ni wàhálà dé. Orí wàhálà yẹn la wà títí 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 tí ọkọ mi fi jọ́lọ́run nípè. Ọkọ mi ò balẹ̀ látàárọ̀ dalẹ́ rí. Àtìgbà náà mo ti pinnu pé mi ò fẹ́ kí ọmọ mi ó fẹ́ yàwó méjì. Ó ti níyàwó tiẹ̀, ó dẹ̀ ti ń bímọ. Ìgbà tó fi máa gbé ọmọ ọ̀dọ̀ yìí wọlé, mo ti wá rí wípé ìfẹ́ tí Ládọjà ní sí wojú, ó ti wá ń ju ìfẹ́ ọ̀gá sí ọmọ ọ̀dọ̀ lọ. Ó ti ń jọ wípé ó ti fẹ́ máa nífẹ̀ẹ́ káfẹ́ra ẹni. Ó ní mo ṣe dájú ọgbọ́n pé kò tiẹ̀ lè kúrò lákàtà ẹ̀, kí n má tún rógun olórogún ni. Ó ní mo gbìyànjú ẹ̀, ọgbọ́n ni mo dà.
Mọ̀nkálì tẹnima dakọ̀. Mọ̀nkálì tẹnima dakọ̀. Ọlọ́run ó ràn wá lọ́wọ́ tí a máa ń gbọ́, tí a máa ń sọ jáde lẹ́nu. Kì í ṣe pé Ọlọ́run ó wà látòkè wá ràn wá lọ́wọ́. Àwa èèyàn náà ní máa fi ṣe áńgẹ́lì èèyàn. Àwa èèyàn òun náà ní máa fi ṣe áńgẹ́lì ara wa. Nígbà míì ó lè jẹ́ ẹ̀gbọ́n ẹni láńgẹ́lì èèyàn. Ìgbà míì ó lè jọmọ, ó sì lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ìyá tàbí bàbá. Kódà a máa ń lo dábàá èyí òun àwọn ẹranko. Jalima Bulinga Dagrin. Ẹ̀yin wòra yín bíi áńgẹ́lì Ládọjà.
Lord of Gúúsù, Lord of Gúúsù, áńgẹ́lì yín rè, wojú mọ́lá, wojú mọ́lá.
Professor, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ibẹ̀ náà lẹ sọ. Áńgẹ́lì ìwà rẹ̀. Torí èmi náà ti gbọ́. Ẹ rí nígbà tí gbogbo nǹkan dojú torí bó ṣe rí. Gẹ́gẹ́ bí abiyamọ gidi, mi ò gbọ́dọ̀ káwọ́ gbéra. Èmi náà jáde síta. Mo fọ̀rọ̀ mi lọ àwọn onímọ̀. Ibẹ̀ náà ti jẹ́ kó yé mi wípé wojú yìí, òun ni olùdáàbòbò fún Ládọjà ọmọ mi. Àfi tó bá padà wọnú ilé ìwá nìkan tó lè lójútùú. Ah, ó tọrọ lẹ́sọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun, ẹ ṣeun o. Nǹkan yín náà ò ní dojúrú o. Ẹ ṣé o.
Prof.
Prof, prof, prof.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sá, ẹ má bínú. Ẹ wọn ni mọ́mì ti sọ yẹn, àwa náà ti realize gbogbo nǹkan tá a ṣe pé kò dáa. Ẹ má bínú. Ojú, má bínú díẹ̀, ṣó ti gbọ́? Àmọ́ ẹ jọ̀ọ́, nǹkan kan ń sọ sí mi lọ́kàn bí a ṣe wà ń bì báyìí. Gbogbo wa la rí wípé inú ojú ga, tó túmọ̀ sí pé ó ti lóyún. Mo á rò pé níbo ló ti rí oyún inú ẹ̀, pé ta ló fún lóyún?
Ìwọ ò ṣe ní sùúrù.
Oh God.
Ń gbọ́, wojú, ta ló lóyún inú ẹ̀?
Wèrè ló fipá bá mi lò.
Wèrè.
Ẹgbẹ́ màmí. Ní ọjọ́ tí ẹ lè jáde yẹn, òun ló ṣe alábàápàdé olórí burúkú wèrè tó sọ dìbẹ́ yẹn.
Túmọ̀lé Kamai Sumale Kamai Jalema.
Ṣé concept table sir? Prof.
Jalema.
Prof.
Bulenga.
Prof.
Ẹ ṣé o, a dúpẹ́ o.
Wọ́n mọ̀ lè ṣe wàhálà jókòó sí ẹ má jò dídé má bẹ̀rẹ̀ má jò dídé.
Ẹ wá wáyé ọmọ ẹni tó ń rin òhò láàrin ọjà tó tún yan fáńdá. Ó ti lọ́wọ́ nínú. Mo ní ẹni tẹ́bí ń pa ló yẹ kó jẹun ara. Ó yẹ kó jẹun. Ẹni tó rìn òwò ló yẹ kó wẹ̀wù. Ló yẹ kó wẹ̀wù. Kí ló dé tọmọ lóore jìn sọ́fìn nílé ayé? Tọmọ lóore jìn sọ́fìn. Olówó tí wàá dájò ó dẹrú. Olówó dájò dẹrú. Onílé tí wàá dájò ó sùn ta o. Nílé ìdájọ́ Ọlọ́run jọ̀wọ́. Ọlọ́run jọ̀wọ́.